Àwọn ọlọ́pàá ti lọ rèé wú òkú Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri ọmọ Ògúnbọ̀dé níbi tí àwọn tó pa ní fọnáfọnṣu lọ rèé bò ó mọ́lẹ̀ sí o. Wọ́n mọ̀ ti pa omijé gbẹ ojú lójú àwọn ènìyàn. Àwọn ènìyàn sunkún, wọn káwọ́ lérí ìkúnlẹ̀ abiyamọ ò kọ́lọ́run Elédùmarè jẹ́ kí abiyamọ jèrè ọmọ. Láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, Celestial Ìlérí Olúwa Lásùtù, kí ló dé? Kí ló dé? Bí wọ́n mọ̀ sí sí òmò ẹgbẹ́ ìjọ yín náà mọ̀ sí ni, kò máa jìnnà síjọ yín. Àyíká náà là á máa ṣì pé bí ibi igbó tí ń bẹ lójú ọ̀nà ọ̀dọ̀ yín náà ni ẹ rí ibi tí àwọn ẹ̀wù báwọn èèyàn ṣe ń jáde, wọ́n ti ń jáde ò lẹ́gbẹ̀ẹ́ igbó yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì rèé o, ṣọ́ọ̀ṣì wọn rèé o, ṣọ́ọ̀ṣì ní blue yẹn o. Ṣé ẹ ti rí? Ẹ ti rí ẹni táwọn tó ti lọ wú? Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa o. Ọlọ́run jẹ́ ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ jẹ́ n fi ilẹ̀ mọ̀ wò ó. Ǹbẹ́ rí i pé olùṣọ́ Sẹ̀lẹ̀ náà lẹ́jọ́ jẹ́ níwájú ìjọba nígbà tá à ń pariwo, tá à ń wí, tá à ń paláǹtì, àwọn kan ní kágbẹ́nu sọ̀hún. Ẹ dákun, ọṣẹ wo lolùṣọ́ Sẹ̀lẹ̀ fẹ́ fi wẹra rẹ̀ mọ́? Ẹ wò ṣọ́ọ̀ṣì rèé lọ́ọ̀kan, ó tún gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n tún sin ọmọ ẹ̀ sí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìrìn tọmọtọmọ. Ó gbẹnu tán.
Well, well. Cover that body for here.
So the body still complete like that.
The wool now,
Ijaja.
They just raise this boy like that.
They do.
But na only one, na they say dem many, wey dem dey, wey live there.
Eh? Na the one wey show them.
That bros wey video, abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
And if they want do something again, they go dey go there.
Ah, they really try. Yeah.
Church wey dem suppose
And this aboki dey suppose pay the better money o.
Then answer guy.
Everybody, dem go soon bomb your head for here.
Na Aboki na, ah, dem sabi na Aboki na.
Na dem get the mind.
Ah, na thank you, na dem get the mind. I dey tell you, na Aboki gangan.
Èèyàn tán.
Kò sẹ́ni tí ò lè ṣe.
No, that is láti
Wọ́n lè ṣe, wọ́n lè ṣe inú kò sẹ́ni tí ò lẹ́mìí ẹ̀. Yorùbá lè ṣe, Yorùbá ló lè ẹ̀sùn mẹ́, àwọn Ìgbò náà lè ẹ̀sùn mẹ́. Kò ní pé bójú wa inú tribe tẹ̀ wá ní ẹbí sọ̀rọ̀ pé.
Gbogbo ẹ̀yà yé, ẹ̀yin náà wo ìṣẹ̀lẹ̀ yìí. Ah, Ọlọ́run o, wọ́n ti padà rí òkú Ògúnbọ̀dé Quadri. Hey, òkú rẹ̀ lẹ́ ń wò yẹn, wọ́n ti lọ wú. Hey, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì náà ni o. Gbogbo ẹ̀yà yé, ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì yẹn náà ni o. Wọ́n ti lọ wú òkú Ògúnbọ̀dé Quadri, wọ́n ti lọ wú jáde báyìí. Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Wọ́n dẹ̀ waste bọ̀bọ̀ yìí just for nothing. Ah, wọ́n gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ tún waste ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah, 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 Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Lórúkọ pé à ń wá owó, lórúkọ pé à ń wá owó. Ah, wọ́n dẹ̀ pa ọmọ ọlọ́mọ just like that. Ah, níbo ni láyé ń lọ báyọ̀ Ọlọ́run? So Ògúnbọ̀dé Quadri is now confirmed dead. Òkú ẹ̀ ni wọ́n lọ wú jáde yẹn. Ah, Ọlọ́run o, inna lillahi wa inna ilayhi raji'un. Ah, wàláhì.
Ìkúnlẹ̀ abiyamọ o.
Ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Ah, wàláì, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú púpọ̀. Ẹ tún wò. Ah, ẹ tún wò. Ah, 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 ìkúnlẹ̀ abiyamọ, ìkúnlẹ̀ abiyamọ. Hey, ẹ tún wò, ẹ tún wò, ìkúnlẹ̀ abiyamọ.
Ọlọ́pàá ti lọ rèé wú òkú Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri ọmọ Ògúnbọ̀dé níbi tí àwọn tó pa ní fọnáfọnṣu lọ rèé bò ó mọ́lẹ̀ sí o. Wọ́n mọ̀ ti pa omijé gbẹ ojú lójú àwọn ènìyàn. Àwọn ènìyàn sunkún, wọn káwọ́ lérí ìkúnlẹ̀ abiyamọ ò kọ́lọ́run Elédùmarè jẹ́ kí abiyamọ jèrè ọmọ. Láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, Celestial Ìlérí Olúwa Lásùtù, kí ló dé? Kí ló dé? Bí wọ́n.
Mọ̀ sí sí òmò ẹgbẹ́ ìjọ yín náà mọ̀ sí ni kò máa jìnnà síjọ yín. Àyíká náà là á máa ṣì pé bí ibi igbó tí ń bẹ lójú ọ̀nà ọ̀dọ̀ yín náà ni ẹ rí ibi tí àwọn ẹ̀wù báwọn èèyàn ṣe ń jáde, wọ́n ti ń jáde ò lẹ́gbẹ̀ẹ́ igbó yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì rèé o, ṣọ́ọ̀ṣì wọn rèé o, ṣọ́ọ̀ṣì ní blue yẹn o. Ṣé ẹ ti rí, ẹ ti rí ẹni táwọn tó ti lọ wú? Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa o. Ọlọ́run jẹ́ ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ jẹ́ n fi ilẹ̀ mọ̀ wò ó.
No, they won't go far now.
Bẹ́ẹ̀ rí i pé olùṣọ́ sẹ̀lẹ̀ náà lẹ́jọ́ jẹ́ níwájú ìjọba nígbà tá à ń pariwo, tá à ń wí, tá à ń palántí, àwọn kan ní kágbẹ́nu sọ̀hún. Ẹ dákun, ọṣẹ́ wo lolùṣọ́ sẹ̀lẹ̀ fẹ́ fi wẹra rẹ̀ mọ́? Ẹ wò ṣọ́ọ̀ṣì rèé lọ́ọ̀kan, ó tún gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n tún sin ọmọ ẹ̀ sí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìrìn tọmọtọmọ. Ó gbẹnu tán.
Try well well. Cover that body for here.
So the body stay complete like that.
So the whole land we full now.
Ijaja.
They just raise this boy like that.
They do.
But na only one, na they say dem many, wey dem dey, wey need
Eh? Na the one wey show them.
That bros wey video say, abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
And if they want do something again, they go dey go there.
Ah, they really try. Yeah.
Church wey dem suppose
And this aboki they suppose pay the better money o.
Then answer guy.
Everybody, dem go soon bomb your head for here.
Na Burkina, ah, they sabi na Burkina.
Na dem get the mind.
Ah, na thank you, na dem get
Ah, which Yoruba abi Igbo wan do?
I dey tell you, na Aboki go.
Èèyàn tán.
Kò sẹ́ni tó lè ṣe Yorùbá.
Kò sẹ́ni tí ò lè ṣe. No, that is
Wọ́n lè ṣe, wọ́n lè ṣe, wọ́n lè ṣe inú kò sẹ́ni tí ò lẹ́mìí ẹ̀. Yorùbá lè ṣe, Yorùbá ló lè ẹ̀sùn mẹ́, àwọn Ìgbò náà lè ẹ̀sùn mẹ́. Kò mí pé bóyá wà nínú tribe tẹ̀ wá ní ẹbí sọ̀rọ̀ pé.
Ah! Ọlọ́run, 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 Ọlọ́run máa ṣàánú wa o. Ọlọ́run máa ṣàánú wa o. Má máa já rìn àrùn fẹsẹ̀ sí Ọlọ́run o. Ọlọ́run má máa já rìn àrùn fẹsẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run má já rìn àrùn fẹsẹ̀ sí o. Má já rìn àrùn fẹsẹ̀ sí o. Ah! Eléyìí gbóná, eléyìí tún ní agbára. Ah! Ọlọ́run o. Ìwọ pásítọ̀ yìí, lágbára Ọlọ́run, o ò ní bọ́m̀bẹ̀. Ọlọ́run ò ní là ẹ́ kúrò ńbẹ̀. Àti wá àtàwọn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ ẹ, ẹ máa jẹ̀yà yìí títí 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 láíláí láíláí ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó sì rí.
Nà.
3, 2, 1. Tó ẹ̀yin èèyàn, ó yá, ẹ wá gbọ́ bí wọ́n ṣe mú olórí burúkú àwọn tí wọ́n jọ sowọ́ papọ̀ tí wọ́n fi pa Ògúnbọ̀dé Quadri. Ẹ gbọ́ bí wọ́n ṣe mú wọn látẹnu Ìyálájé. Ẹ gbọ́ bí wọ́n ṣe mú wọn, àwọn tí wọ́n pa bọ̀bọ̀ yìí tí wọ́n pa mọ́. Ẹ gbọ́ bí wọ́n ṣe mú wọn.
Ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn níléeṣẹ́ ọlọ́pàá ti Pàǹtí ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa o. Wọ́n ní ọwọ́ tẹ Ọláolúwa Ajíṣọmọ. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń wá látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, nítorí ìròyìn kan tó kan iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ni wípé òun àti kejì rẹ̀, ọmọ ìyá rẹ̀ ẹ̀ tó jẹ́ wípé àwọn ni wọ́n jọ pín 300,000 sínú àkáǹtì wọn, wọ́n ní wọ́n sá lọ sí Benin Republic.
Imagine, ẹ̀yin náà ẹ gbọ́, òun pẹ̀lú ọmọ ìyá ẹ̀ wọ́n jọ pín 300,000. Ẹ̀ ní kúure. Lẹ́yìn ìgbà tẹ́ wá pín owó yẹn tán, ẹ tún wá pa bọ̀bọ̀ yẹn, ẹ tún wá pa ẹ̀ ní ṣe oríire. Àti bàbá àtọmọ àti gbogbo ẹ̀jẹ̀ lọ́wọ́ bẹ̀, ẹ ṣe òfò wàlẹ́, ẹ̀ ní bọ́m̀bẹ̀, ẹ̀ ní bọ́m̀bẹ̀. Bí títí Abdulrahman títí Ìlọrin yẹn, Abdulrahman títí Ìlọrin, bá ṣe máa follow case eré náà nìyẹn. I must to read the end the case yìí. Yes, pastor yóò gbọdọ̀ free, kò gbọdọ̀ free. Gbogbo àwọn ọmọ yìí náà gbọdọ̀ free. Yes, pastor yóò gbọdọ̀ free o. Ànígbà ṣe wọ́n pé níbi títí Ìlọrin adúró tó pé Abdulrahman ò gbọdọ̀ free, kò dẹ̀ free. Pastor yẹn náà kò gbọdọ̀ free. Àfẹ́ mọ̀, òun náà gba owó tó gba owó àbí ó gbà, ó gbà. Àfẹ́ mọ̀, pastor yóò gbọdọ̀ free o. Ànígbà o, wàláì, kò gbọdọ̀ free. Pastor yóò gbọdọ̀ free.
Ṣùgbọ́n lánàá ní ọjọ́ 10 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ló bá tẹ̀ ẹ́ ní àdúgbò Alákùkọ ní ìpínlẹ̀ Èkó lọ́gọ́ tí wọ́n sì gbé dé àgọ́ wọn ní tẹ̀sán wọn. Bẹ́ẹ̀ ló sì jẹ́wọ́ fún wọn wípé o Adédàmọ́lá Ọlásùnkànmí Quadri ọmọ Ògúnbọ̀dé wọn làwọn ti pa wọn ni ó ti kú o. Ṣáájú ọjọ́ òní la ti ń gbọ́ fìrìfìrì tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó ṣeé ṣe kọ́mọkùnrin kó mọ̀ sí láyé mọ́.
Begin here in Nigeria, where more facts have emerged on the investigation into the death of 28-year-old Ogunbode Adedamola in Lagos State. This is as police officer attached to the State Criminal Investigation Department, Panti, who are investigating the case, have arrested one of the fleeing suspects in the death of 28-year-old Ogunbode Adedamola. The police have been on his trail of the suspect, who is said to have fled to Benin Republic since the investigation began. Olaoluwa Ajishomo, who is said to be the principal suspect in the case, was arrested on Monday morning at the Alakuko area of Lagos State. Now, he's said to be the one who cleared the victim's bank account using the victim's mobile phone. Meanwhile, he has confessed to killing the late Ademola in the LASU student murder case. The police have also arrested the alleged killer who has confessed to this crime.
Ṣáájú ọjọ́ òní ní kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kọ́lọ́rẹ́ ti ìjọ Celestial Church of Christ Ìlérí Olúwa Parish Lásùtù, pé kí wọ́n lọ rèé ti pa, wípé kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ ṣe ìsìn níbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì kó àwọn ọlọ́pàá sí gbogbo agbègbè náà. Ṣùgbọ́n ní báyìí a ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n ti mú wọn lọ bí tí wọ́n sin ọmọ náà sí.
Yes, sir. So, very quickly, I believe we have all observed that road, and our resolution now, my dear sir, is that we want that broken fence to be amended. We want it to be blocked as urgent as possible, because it is clear to everybody now that that route is dangerous. And for students that are freshers, 200, if they can do this to a grown-up man, imagine a graduate for that matter. So this matter has to be taken very seriously, and I believe that our junior is going to really help us in fast-tracking this project.
No, we even tried. I'm not sure whether the VC is around, but I'll confirm if she's around, we have to see her. Today. No, not even today, now. That place where the fence is broken, I want us to go there so that we can take
Picture of that place.
Ẹ máa wo ṣọ́ọ̀ṣì náà, ṣọ́ọ̀ṣì òfò, ṣọ́ọ̀ṣì orí burúkú, ṣọ́ọ̀ṣì apààyàn, àwọn olórí burúkú, àwọn ẹni òfò, ẹni àdánù. Ọlọ́run á bá ayé yín jẹ́ ni. Àwọn ẹni òfò, àwọn ẹni àdánù, àwọn aláyé bàjẹ́, àwọn aláyé bàjẹ́. Ògúnbọ̀dé Quadri, Ọlọ́run wọ́n sábà wa sàlékún ìkẹ́, bá wa sàlékún ìgẹ̀. Ọlọ́run Ògúnbọ̀dé Quadri, Ọlọ́run sábà wa foríjì Ọlọ́run o, wá wọlá jẹ́ kan ṣoṣo rẹ, wọlá títóbi rẹ, gbogbo àwọn tó wà nídìí ikú Ògúnbọ̀dé Quadri, Ọlọ́run má là wọn o. Ọlọ́run àrọ́mọdọ́mọ wọn, Ọlọ́run o, má fi oríjì wọn. Ọlọ́run kò sí bó ti wọn kí wọ́n tọrọ àforíjì tó, Ọlọ́run o, abẹ́ ọ ni, dákun má foríjì wọn. Ọlọ́run, Ọlọ́run má foríjì wọn o, má foríjì wọn o. Àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ wọn ó gbọ́dọ̀ pín nínú ìyà yìí, torí pé kí ni àrọ́mọ generation ẹnìkan ni wọ́n parun yìí. Ọlọ́run o, generation tiwọn náà, Ọlọ́run má jẹ́ kó bọ́ nínú ìyà yìí, má jẹ́ kí wọ́n bọ́ nínú ìyà yìí. Ọlọ́run, àwọn àrọ́mọdọ́mọdọ́mọ má jẹ́ kí wọ́n bọ́ nínú ìyà yìí ní agbára Ọlọ́run, wọn sì ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. So sad. Ah, Ọlọ́run o, ah, ara mi sì ń gbọ̀n. Ah, ìyà ooo, parent, ah, condition làwọn òbí yẹn fẹ́ wà báyìí.
Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn ọlọ́pàá ti lọ rèé wú òkú Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri ọmọ Ògúnbọ̀dé níbi tí àwọn tó pa ní fọnáfọnṣu lọ rèé bò ó mọ́lẹ̀ sí o. Wọ́n mọ̀ tí pa omijé gbẹ ojú lójú àwọn ènìyàn, àwọn ènìyàn sunkún, wọn káwọ́ lérí. Ìkúnlẹ̀ abiyamọ o, kọ́lọ́run Elédùmarè jẹ́ kí abiyamọ jèrè ọmọ. Láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, láyìíká ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, Celestial Ìlérí Olúwa Lásùtù, kí ló dé? Kí ló dé? Ibi wọ́n.
Mọ̀ sí sí òmò ẹgbẹ́ ìjọ yín náà mọ̀ sí ni kò máa jìnnà síjọ yín. Àyíká náà là á máa ṣì pé ibi igbó tí ń bẹ lójú ọ̀nà ọ̀dọ̀ yín náà ni ẹ rí ibi tí àwọn ẹ̀wù báwọn èèyàn ṣe ń jáde, wọ́n ti ń jáde ò lẹ́gbẹ̀ẹ́ igbó yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì rèé o, ṣọ́ọ̀ṣì wọn rèé o, ṣọ́ọ̀ṣì ní blue yẹn o. Ṣé ẹ ti rí, ẹ ti rí ẹni táwọn tó ti lọ wú? Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run ṣàánú fún wa o. Ọlọ́run jẹ́ ká bí ọmọ kó jèrè ọmọ. Ẹ jẹ́ n fi ilẹ̀ mọ̀ wò ó.
I say one serve now. Na my pikin sef. Eh, no, they won't go serve now.
Ǹbẹ́ rí i pé olùṣọ́ sẹ̀lẹ̀ náà lẹ́jọ́ jẹ́ níwájú ìjọba nígbà tá à ń pariwo, tá à ń wí, tá à ń paláǹtì, àwọn kan ní kágbẹ́nu sọ̀hún. Ẹ dákun, ọṣẹ́ wo lolùṣọ́ sẹ̀lẹ̀ fẹ́ fi wẹra rẹ̀ mọ́? Ẹ wò ṣọ́ọ̀ṣì rèé lọ́ọ̀kan, ó tún gbowó ń bẹ̀. Ẹ wo bí wọ́n tún sin ọmọ yìí sí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa, kó má jẹ́ ká ṣìrìn tọmọtọmọ. Ó gbẹnu tán.
Try well well. Cover that body for here.
But the body still complete like that.
So the whole am full na.
Jaja.
They just raise this boy like that.
I say if government wan do something, government go But na only one na dem say dem many wey dem dey wey need dem.
They do. Eh? Na the one wey show them.
If you see
That bros wey video say abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
And if they want do something again, they go dey go there.
Ah, they really try. Yeah.
Church wey dem suppose
And this aboki they suppose pay the better money o.
Then answer guy.
Everybody, dem go soon bomb your head for here.
Ọ̀rẹ́ mi jẹ́ lọ.
Na Burkina, ah, dem sabi na Burkina.
Na dem get the mind.
Ah, na thank you, na dem get.
Ah, which Yoruba abi Igbo wan do?
I dey tell you, na Burkina gangan.
Èèyàn tán.
Kò sẹ́ni tó lè ṣe Yorùbá.
Kò sẹ́ni tí ò lè ṣe. No, that is láti àwọn lọ́lẹ̀ mi.
Wọ́n lè ṣe, wọ́n lè ṣe, kò sẹ́ni tí ò lẹ́mìí ẹ̀. Yorùbá lè ṣe, Yorùbá ló lè ẹ̀sùn mẹ́, àwọn Ìgbò ló lè ẹ̀sùn mẹ́. Kò mí pé ó yọ inú tribe tẹ̀ wá ní ẹbí sọ̀rọ̀ pé.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.